Working at First Baptist Church, Ogbomoso, Yawota area. Yesterday, the people of the young people came to our school and we are being kidnapped, both the teachers and the children. We are all here. We need help from the federal government and the state government, both the church, First Baptist Church, Yawota, and the community. We need your help so that these people will release us. Please help us. Please help us. We need help from our president. We need help from our president. Tinubu, please help us. Our state government. Engineer Seyi Makinde, please. And both the Nigerian Christians, please help us. Please, please help us. Oh. The children are here, they are crying so that we will not waste our life. Please help us. Oh. We need your help. Help us. Oh. Don't neglect us. Oh.
FR. I am the principal of Community High School, Esiele, in Orire Local Government of Oyo State. On Friday around 9:30, we were attacked by a certain group of people and a good number of us were abducted, the staff and the students as well. And we have been here since Friday. I am making this video to ask for help from everyone, starting from the federal government of Nigeria and Oyo State government, Engineer Seyi Makinde, the Christian Association of Nigeria, and all well-meaning Nigerians, that they should come to our help and settle this thing peacefully so that our lives will not be lost. Thank you very much.
We saw this. We saw it coming. We saw this coming. And we told you guys, ogun ń bọ̀ nílẹ̀ Yorùbá. We told you. Now these people are not joking. A sọ fún yín pé àwọn people yóò ṣeré. A sọ fún yín pé àwọn people yìí ń bọ̀ nílẹ̀ Yorùbá. A sọ fún yín pásìkò kan ń bọ̀ tó wọn bẹ̀rẹ̀ sí ní tiléèwé pa nílẹ̀ Yorùbá, wọn á ní kẹ́ máa lọ sílé kéwú. Àti mo ní mi ò ṣe ṣìlámù mọ́. I know how many people come after me. We saw this and we told you guys we are not safe in Yorùbá land again. Ẹ wọ ọmọ kókó tí wọ́n pọ̀n sẹ́yìn. We saw this coming. We told you guys. Bẹ̀tẹ̀ rí wa bí ẹni tí ò níṣẹ́. Ọ̀rọ̀ oríṣiríṣi lẹ̀ ń sọ sí wa. Ẹ rí wa bí ẹni tí ò ní làákàyè. This is ilẹ̀ Yorùbá. Ẹ wo ọmọ tí ó máa yí pọ̀n sẹ́yìn. Bí ọmọ oṣù mélòó kan ni. Nínú igbó, nínú ẹ̀fọn. Ta ló máa gbà wá lẹ̀ Yorùbá? Who will save us? Ta ló máa rescue wa nílẹ̀ Yorùbá? We saw this coming. We told you guys. We know it will happen.
Ní ìjọba jà wá tó ṣèjọba lórí ẹ̀ lọ, ṣùgbọ́n jọba Ọlọ́run lójú gbogbo ìjọba lọ. Tẹ́bà ṣe dáadáa tẹ ló ń dàṣà kò sí wèrè o. Tí mẹ́kúnnù dáṣà tó máa wò yín nìran n tó máa béèrè lọ́wọ́ yín àgàjẹ̀ mi yín lọ.
Lóòótọ́ lẹ́yìn ìjọba Nàìjíríà lè jù wá lọ, torí tẹ̀ bá jù wá lọ ni ẹ ní káwọn ọmọ tí sílùú òyìnbó kẹ́ni kan máa jí ọmọ tálíkà gbé nílẹ̀ Yorùbá. Ẹ ní káwọn ọmọ tí máa lọ sí skul nílùú òyìnbó kọ́ máa kó ọmọ tálíkà nílẹ̀ Yorùbá. Ẹ ní sọ bẹ́ẹ̀. Lóòótọ́ lẹ jù wá lọ, lẹ ṣe ń fìyà jẹ wá, ṣùgbọ́n tó bá pẹ́, tó bá yá, ohun tó máa bá yín ó máa gàjẹ̀mí yín lọ. Ìzídà kẹ́ ẹ dúró lójú ayé yín nísìkẹ́ ẹ jìyà yẹn, Àbí àwọn ọmọ tẹ bá fi sílẹ̀, kí àwọn ọmọ tálíkà tẹ ti bà ayé wọn jẹ́, kó padà ní initiate àwọn ọmọ yín, kó padà bàtà àwọn ọmọ yín jẹ́. Ẹ lè escape ẹ. Tí èèyàn bá múṣẹ́ jẹ, kò ní múṣẹ́ jẹ. Yes, I know. Ẹ wà ń bí ẹ wo show mi. Tẹ bá fẹ́ mú mi, tálíkà náà lè máa rán, because olówó kọ́ ló mú Sunday Igboho. Tálíkà náà lẹ lò láti lọ mú Sunday, láti lọ kógun jálè Sunday Igboho. Obìnrin tó pọnmọ sẹ́yìn yìí.
Tí Ògbómọ̀ṣọ́ Yàwótá area.
Tí ọmọ tó pọ̀n sẹ́yìn yìí nínú igbó, tíṣà ni wọ́n. Wọ́n lọ sílẹ̀ Yorùbá, wọ́n wà nílẹ̀ Yorùbá, wọ́n jọmọ Yorùbá, wọ́n dúró pé káwọn kọ́ ọmọ ní ẹ̀kọ́, káwọn wá ka ẹ̀kọ́, ka ìwé tó yè kórókó, káwọn ọmọ wa gbádùn nínú ayé. Ṣùgbọ́n at the end of the day, wọ́n dẹni tájínigbé gbé, wọ́n dẹni tájínigbé gbé pamọ́. Ọmọ ẹ̀yìn obìnrin yìí máa tọ́mọ oṣù mélòó láti káwọ́ láti ibi ẹsẹ̀ ọmọ yìí ò tí ì lè tọmọ ọdún 1. Ó ti wà ní wọ́n ti gbé wọn sínú igbó. Ọmọ yìí máa fẹ́ mu yàn láyà ìyá ẹ̀. Ẹjọ́, oúnjẹ wo ni ìyá tó máa fún ọmọ lọ́yàn? Oúnjẹ wo ló jẹ nínú igbó tó wà yẹn? Ẹ̀fọn á máa jẹ wọ́n o. I am purposely doing this video ní èní, 17th of May 2026. Yorùbáwùyí lórúkọ mi. Ìdá mo wà, mo tún wà. Àwọn àrọ́mọdọ́mọ mi, wọ́n máa play fídíò yìí pé ìyá ńlá ìyá wa Yorùbáwùyí ló ń jẹ́ nígbà yẹn. Ó sọ fún ìrandíran àwọn baba ńlá kú bàbá àwọn ọmọ yín nígbà tí ìyá yìí bá bẹ̀rẹ̀ sí ní jẹ ìrandíran yín. Ọmọ ìyá àdàgbà nísìn. Gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olórí lẹ́nìí, ọmọ tóbìnrin yìí pọ̀n sẹ́yìn á wá pàdé ọmọ yín, àbáwọ̀ ọmọ ọdọ́ ọmọ yín níbì kan, á wá fojú re wò ó. 6 to 9 months, God bless you. Ọmọ ìyá pàdé àwọn ọmọ ọdọ́ ọmọ yín. Gbogbo tẹ̀ ń kó fún àwọn tẹ̀ ń kó kalẹ̀ tó mú mọ̀ pé ẹ̀ lè ná tán, ṣùgbọ́n tó pé làákàyè yín ti shift lórí yín ní kò jẹ́ kẹ́ mọ̀ wípé ilé táwọn bàbá yín kọ́ nígbà yẹn, ẹ̀yin ò lè gbé bẹ̀ nísìn. Àwọn ilé tẹ̀ ń kọ́ nísìn, àwọn ọmọ yín ò ní lè gbé bẹ̀ lọ́jọ́ ọ̀la. Tó bá wá dẹ̀yìn wá ọ̀la, tí lẹ́yìn bá ti di old fashion, ibi tí wọ́n sin yín sí, àwọn ọmọ yẹn á padà ta fún bólà ni. Tó bá ta fún àwọn ọmọ Ìgbò, ẹ̀yin ọmọ Ìgbò lẹ́yìn àlè gbé bẹ̀ wọn wí àwọn ọmọ yín sìn, ẹ̀ kó wọn lọ sí ìlú òyìnbó. Lifestyle ìlú òyìnbó ló máa wà lẹ́yìn ẹ̀mí wọn. Kódà táwọn yẹn bá dàgbà tán, tán kọ́lé ńláńlá, ibẹ̀ yẹn wọn ò ní lè gbé bẹ́ẹ̀ mọ́. Wọ́n wá ta ilé tẹ́ kọ́, tẹ́ fìyà jẹ àwọn ọmọ tálíkà, wọ́n wá ta ilé yẹn fún àwọn ọmọ Ìgbò. Àdúrà mi sẹ́lẹ̀dùmarè ní pé bàtọ́ wọ́n máa ta ilé yẹn fún àwọn ọmọ Ìgbò, kó jẹ́ pé àwọn ọmọ Ìgbò tí wọ́n ń ṣe oògùn owó ló máa padà ta ilé yẹn fún, kó wọ́n á mú orí yín, kí wọ́n ní kí wọ́n gé orí yín, kó bẹ̀rẹ̀ sí ní fi ẹlẹ́dàá yín lọ sí China, káyé yín bàjẹ́ látàyé dọ́run. I know ẹ wà ń bí ẹ ń wò mí, inú ń bí yín àbí? Ẹ máa bínú kú ni, ẹ máa bínú kú ni. Ẹ wo ọmọ tó pọ̀n sẹ́yìn nínú igbó, nínú ẹ̀fọn. Irú ayé, irú ìtàn wo tọmọdé bá dàgbà, irú ìtàn wo ló fẹ́ sọ? Ọmọ ọdún 6, ọmọ oṣù 6, sọmọ oṣù 9 lọmọ yìí máa jẹ́. Ẹ̀dẹ̀ ń kówó yẹn fi ń tọ́jú àwọn ọmọ tí wọ́n ṣe. Tára alẹ́ ní bá jalè, ó ṣe là ń wí. Á sọ fún yín n tó ń pa mí lẹ́kún tí mo fi ń sunkún kò tayọ wípé ogun àgbọ́tẹ́lẹ̀ kò kí ń parọ́, kò ṣiṣẹ́ lára àwọn èèyàn wa. When we were yelling, èmi ó tẹ̀ tó èmi yìí, mo wá pé àìmọye nǹkan tá a máa rí tá a lè sọ fún yín, bẹ̀tà à ń sọ fún yín pé ogun ń bọ̀ nílẹ̀ Yorùbá, and when that time come, àwọn olóṣèlú tẹ̀ ń sáré tẹ̀lé lẹ́yìn yìí, à ń sọ fún yín pé wọn ò ní rí tiyín rò. Ẹ̀ ń bú wa aláwọn lílọ tó ní táìtọ̀ǹgì, eléyìí tí ò tiẹ̀ mọ̀rọ̀ sọ yìí, eléyìí tí ò tiẹ̀ ń ká lòlò yìí, eléyìí tó tiẹ̀ wọn ò bú mi ní pé Adáwọn mi ò gbọ́ rí. Over my 50 years of existence nínú ayé yìí, mi ò gbọ́ nǹkan tó ń jẹ́ adáwọn rí. Mo fọlọ́ọ̀bá búra, mi ò gbọ́ èdè yẹn rí. Àtàbẹ̀rẹ̀ sí ní pariwo fún iná sọ mí ládáwọn, adáwọn. Yóò tí mo kọ́kọ́ gbọ́ lẹ́nu Elizabeth Ọbánlá, Yorùbá wuyì, adáwọn. Kò yé mi o. I was like, "Adáwọn, kí ló ń jẹ́ bẹ́ẹ̀?" Mo dẹ̀ kó máa ń sọ èdè, mo bí kò tó máa ń sọ èdè ni. Wọ́n ti wọ́n ní ṣiṣẹ́ oní tight tongue, tight ṣé tongue mi tight, mo pé mò ń ká lòlò láti ilẹ̀. Now let's go ahead.
Testimony mi.
If you say I am not showing the video on TikTok, I don't know how to show video on TikTok. I can't be to my switch camera. You can come on Yorubawuyi YouTube. Kẹ́ wá wò. Facebook náà ó mi kì í show ẹ̀ fún yín, but mi ṣe wọlé. Bá ti wọlé sórí show mi, àwọn tí wọ́n bá ìbínú wá sórí show mi, wọ́n pọ̀ ju àwọn tí wọ́n bá ìfẹ́ wá lọ. Mo ti wá ẹ pé ẹ pé Facebook, mo tún padà bẹ̀. Ẹlẹ́kẹta tí máa wọ sórí Facebook ní láàrin 27 minutes. Ẹ̀kẹta tí máa wá sórí Facebook ní mo tó kọ́ wá sórí Facebook, wọ́n já mi, wọ́n já Facebook, wọ́n já Yorùbáwùyí, wọ́n já Yorùbáwùyí lórúkọ mi náà. Mo padà lẹ́lẹ́kejì, wọ́n tún drop mi náà. Eléyìí náà sìn ẹlẹ́kẹta. Ayé tó bá ti ń wọlé sórí show tẹ̀lé bá wa ṣe ní bíyà, ẹ bá wa power tap, ẹ bá wa like show, ẹ bá wa share or ẹ bá wa kọ comment. Tí comment bá pọ̀ ju àwọn tó ń flag, tó máa tí wọ́n fẹ́ flag lọ. Èmi ò tẹ́lẹ̀tẹ́lẹ̀, mi máa sọ ẹ ẹ bá flag mi, kíní kan máa ṣe yín. Nísìn bàbá mi ní tó ń bá advice ẹ, ó lóun ò ní gbàdúrà pé nǹkan tó fi advice ẹ yẹn kò ṣe. Ó ń torí pé tí wàhálà ẹ bá dé bá ẹ, òun á lè máa sọ fún ẹ pé mo dẹ̀ sọ fún ẹ o. So nísìn ọba flag, kò bá jẹ́ pé èèyàn kan ló wà lórí iṣẹ́ tó ń wò mí, kò bá jẹ́ pé èèyàn méjì, mo fẹ́ kí ẹ̀ mọ́ ni. Mo ò lè, mo ti try best mi, mo ti ṣe nǹkan tó yẹ kí èèyàn ṣe gẹ́gẹ́ bí ọmọ Yorùbá.
Testimony mi.
Ẹ fọkàn balẹ̀. Honourable tó ń wá yẹn náà, àwọn náà ṣiṣẹ́ lórí ẹ̀. Ṣé ẹ ti gbọ́? Honourable tó wá yìí, àwọn náà ṣojú yín bíbá ẹ̀. Wọ́n á ṣiṣẹ́ lórí ẹ̀. Ṣé ẹ ti gbọ́? Wọ́n á ṣe, wọ́n á ṣe.
You see, wọ́n ní ẹ fọkàn balẹ̀, honourable tó wá yẹn, wọ́n á ṣiṣẹ́ lórí ẹ̀. Over 3 hours ni wọ́n náà fi wà nínú school yẹn. Governor Ṣèyí Mákindé bọ́ta, the next is now because ọ̀nà nǹkan bẹ́ẹ̀ fún presidency seat. Ó ní negligence àwọn, kí ló tiẹ̀ wíwó ló tiẹ̀ lò wípé àwọn ọmọ ológun, àwọn ni wọn tètè, wọn ò ṣe kinní kan, wọn káràmásìkí. Wọ́n ní ọ̀nà sílùú yẹn ò dáa, ọ̀nà sílẹ̀tò yẹn ò dáa. Ṣùgbọ́n àsìkò tó máa fẹ́ fún wọn ní ballot paper àbí ballot box, àsìkò ìbò, wọn ò lè lo 3 hours tó máa fi dé ibẹ̀, tó máa gbé àpótí ìbò lọ síbẹ̀, tó máa fi dìbò fún wọn. Honourable tó wá yẹn, it is too late to cry when the head is off. Nigeria will always use medicine after death. A pariwo fún pé ẹ jẹ́ ká protect ilẹ̀ wa, ẹ protect ilẹ̀ Yorùbá, but Nigeria government, ó dẹ̀ pé wọ́n máa ń find ní ìdùnnú nínú kí aburú kó kọ́kọ́ rélù yànnà. They find joy in iniquity of the citizens. They do find joy in the iniquity of the citizens.
Kọ́ wọ́n á kọ́kọ́ jí yín gbé ná, wọ́n á nà yín, ẹ̀fọn á jẹ yín, ẹ̀ dààmú. Wọ́n padà sọ pé, ah, Nigerian government, àwọn tí wọ́n kó yẹn, wọ́n ti lọ gbà wọ́n kalẹ̀. Nígbà tí wọ́n kó wọn níjẹta, àwọn Ṣèyí Mákindé, àwọn Ọ̀yọ́ State, wọ́n ní ah, wọ́n ti rá pàtí mo rí kíní yẹn lánàá, tí mo rí news yẹn lánàá pé Ọ̀yọ́ State sọ wípé gbogbo ibi tí wọ́n ti kó àwọn èèyàn yẹn o, wọ́n ti sọ̀rọ̀ àdì gbogbogbò yẹn o, wọn ò tó wọn nílè kó àwọn èèyàn yẹn jìnnà. Nigerian government, if you are here watching me, I have phobia for you guys wípé ẹ ṣe nǹkan dáadáa. Mo máa ní phobia fún irọ́. Tí èèyàn bá ti parọ́ fún mi lẹ́ẹ̀kan, ah, tó bá fẹ́ sọ̀rọ̀ 10 fún mi, tó bá fẹ́ sọ̀rọ̀ 10 fún mi, tó bá ní Yorùbá Wuyì, mo fẹ́ sọ̀rọ̀ 10 fún ẹ o, kó tó sọ ọ̀rọ̀ mẹ́wẹ̀ẹ̀wá yẹn, kó tó sọ ẹyọ kan, mo ti believe pé mẹ́jọ tó fẹ́ sọ irọ́ ni. Tó bá wá sọ mẹ́wẹ̀ẹ̀wá tán, màá tún mú ẹyọ kan kún mẹ́jọ yẹn pé mẹ́sàn-án tó sọ irọ́ ni. Ṣé wá ẹyọ kan tí máa believe pé òótọ́ nìyẹn, màá tún wá ṣe ẹyọ kan yẹn sọ́nà 10, màá wá mú 1/10 ẹyọ kan yẹn, màá wá yẹ̀ wò, ṣó lè jó òótọ́ ṣá? Ṣó lè jó òótọ́ ṣá? Ṣó lè jó òótọ́ lẹ́yìn sọ ṣá? Àwọn ti sọ̀rọ̀ ní wọn kọ́ bá kó wọn jìnnà, kó bá àmọ́ ó lè jó òótọ́ o. Ọ̀n tí bá gba àwọn èèyàn wa tí wọ́n kó, ọ̀n tí bá gbà ẹ lọ fọkàn bá ẹgbẹ́ tó ń sọ̀rọ̀, obìnrin tó ń sọ̀rọ̀, ẹ lọ fọkàn balẹ̀, honourable tó wá yẹn, wọ́n máa ṣiṣẹ́ lórí ẹ̀. Honourable wèrè wo ló wá tó máa ṣiṣẹ́ lórí ẹ̀? Honourable aláràkàwọ́ lówó tó ń fi kọ́ àwọn èèyàn wa tó wáyé tẹ̀ fẹ́ ṣiṣẹ́ lẹ́yìn tí wọ́n kó wọn tán, wáyé tí ẹ̀ protect wọn kọ́ máa kó wọn? Ẹ̀yin ẹni òfò, ẹni ìyà.
Lórí ẹ̀ tí ẹ ti gbọ́, wọ́n á ṣe, wọ́n á ṣe.
Obìnrin ẹyọ kan, ọmọ ẹ̀ márùn-ún. Ìyá ẹyọ kan, ọmọ ẹ̀ márùn-ún àti ìyàwó ọmọ ẹ̀ tó ń ṣe tíṣà ni wọ́n kó. Wèrè ọwọ́ ara yín. Tó bá yẹ pé bí wọ́n ṣe kó ẹ̀yin, ṣe máa di governor, ṣe máa di honourable, ṣe máa di senator, ṣe máa di House of Rep? Àwọn ọmọ tí wọ́n kó yìí, the trauma will live with them forever. Oh, mi mọ̀ bóyá àwọn èèyàn, bóyá wọ́n get me right, bóyá ọ̀rọ̀ mi tí mo sọ bóyá ó mú yes. Àwọn ọmọ tí wọ́n kó yìí, the trauma will live in their head forever. Trauma wípé wọ́n wà nínú class, wọ́n ka A for apple, B for ball, C for, wọ́n kàn gbọ́ gbáwù gbáwù gbáwù, takuntakun kúkúkúkúkúkúkú, láì ṣe kúkú òjò tó jẹ́ kúkú ìbọn, kúkú ìbọn létí àwọn ọmọ primary school, even secondary school students kọ́ gbọ́ kúkú ìbọn. The trauma will live in their head for the rest of their life. Kò sí psychologist tó fẹ́ lọ rí ní pé àwọn yìí tó bá ti gbàwé kó lọ bá psychologist, kò sí o. They will live with that trauma tó máa fi kú. Ní ojú wọn, vice principal tí wọ́n ti rí láàárọ̀ lórí assembly tó ní "The day is bright, is bright and fair, oh happy day, the day of joy, the day is bright, is bright and fair, oh happy day of joy." Vice principal tó ti kọrin pẹ̀lú wọn lórí assembly, lójú àwọn ọmọ yẹn, wọ́n wá gbé ìbọn fún pọ́ùn, wọ́n padànù. Bóyá vice principal, bóyá teacher ni, àwọn kan ní teacher ni, àwọn kan ní vice principal ni. Lójú àwọn ọmọ yẹn, wọ́n kàn gbọ́ pé pum, wọ́n padànù, ẹ̀jẹ̀ ṣàn lójú àwọn ọmọ yẹn. Wọ́n wá kó àwọn ọmọ yẹn, wọ́n wá kó wọn lọ sínú igbó. Wọ́n kó wọn lọ sínú igbó. Àwọn ọmọ tí wọ́n jí, tí ọmọ mi ò jẹun kó lé o, Níbi tí ìyà ní àwọn èèyàn lára dé Nàìjíríà, ọmọ mi ò jẹun kú òun lé, ìyá ẹ̀ sọ pé sáré máa lọ sí school, tó bá dàsìkò break, kó wá ní kó wá gba ọ̀kadà gbóná. Yes, many are living like that, tí kò sí owó tí ìyá máa fi fún lóúnjẹ pé máa lọ, máa lọ, má tù mí láṣìírí ọkọ mi, tètè máa lọ kó tó dé, máa ti bẹ̀rù. Ẹ bá mi sí ẹ fídíò yìí, ẹ gé àwọn àárín ìkẹgbẹ́ fáwọn wèrè tán pé àwọn olólóṣèlú. Ẹ mọ̀ pé ọmọ mi ò jẹun kó lé. Ẹ mọ̀, ẹ rẹ́ni sọ fún yín pé àwọn ọmọ mi wọ́n kọ́kọ́ kiri ògì, kiri ọsàn láàárọ̀ kó tó lọ sí school, kó lè bá rówó mú lọ sí school. Ọmọ mi bò yẹ́ ẹ̀ láṣìírí ló fi lọ sí school, pé kí káyé má sọ pé ọmọ yín ò lọ léèwé ni, kò jẹun kó lé. Àwọn ọmọ ẹ̀ náà wá kó wọnú igbó, wọ́n lè rìn inú igbó yẹn fún 2 days. They will be moving them from one place to another, one place to another, one place to another. They will live with that trauma in their head for the rest of their life. Ẹ dẹ́ fowó yẹn táwọn ọmọ tí yín, àbáwọn ọmọ tí yín kọ́lẹ̀ fowó yẹn tọ́. Bàbá mi jáde gbadé, ó ní kò sí lọ́dọ̀ ẹnìkan, kò sí lọ́dọ̀ ẹnìkan, kọ́kọ́rọ́ ayé kò sí lọ́dọ̀ ẹnìkan, kò sí lọ́dọ̀ tèmi, kò sí lọ́dọ̀ tìyẹ, kọ́kọ́rọ́ ayé kò sí lọ́dọ̀ ẹnìkankan wa, àyàfi àdàbí tó bá ṣe wípé àwọn tó ń bí àwa, wọ́n ti fi ìyà yẹn jẹ àwọn bàbá yín àbí jẹ ẹ̀yin kẹ́ tó di governor, di president, di senator, di rep nìkan ló kù. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, ká má orí a pariwo fún yín, a sọ fún yín, alógun ń bọ̀ ńlẹ̀ Yorùbá, àsìkò ń bọ̀ tó máa ti léèwé pa ńlẹ̀ Yorùbá. Now schools are shut down in Oyo State. Ẹ ká àwọn yín lọ sílé kí ó máa lọ ka kéwú. Obìnrin kan tó bí ọmọ márùn-ún pẹ̀lú ìyàwó ọmọ ẹ̀ tí wọ́n kó nísìn, ẹjọ́, condition wo nìyá yẹn máa wà? Situation wo nìyá yẹn máa wà? Ta ló máa ṣìpẹ̀ fún ìyá yẹn? Ta ló máa rẹ̀ ìyá yẹn lẹ́kún? Ta ló máa sọ fún ìyá yẹn pé má sunkún mọ́? Ìyá tó jí tó pọ̀ wọn àtàwọn ẹ̀ márùn-ún, bẹ́ẹ̀ kò lọ́kọ o, ló jọ ń fara yíra wọn nínú ilé. Tílẹ̀ bá ṣú, báwo ìyá yẹn ṣe máa tilẹ̀kùn lóhùn nìkan? Ẹ bẹ̀rù Ọlọ́run, náà ní bẹ̀rù yín. Ẹ tijú Ọlọ́run náà ní tijú yín. Ọlọ́run ò ní tijú yín o. Àyà tó pẹ́ àwọn bàbá bàbá wa náà, wọ́n fìyà jẹ yín. Àwọn bíi Awólọ́wọ̀, wọn ò jẹ́ kẹ́ rí school lọ. Àwọn Jákàndé, wọ́n fìyà jẹ yín. Àwọn Bọ́lá Ìgè, bóyá wọ́n fìyà jẹ yín náà bá tán ti lọ. Èmi ò ṣépèlé yín o, ṣùgbọ́n bó ṣe máa rí fún yín ni mo ṣe ń sọ wẹ́rẹ́wẹ́rẹ́. Kò yẹ pé ìyá yín nìyá yìí tó bí ẹ̀yin márùn, káwọn wèrè kan wá wọlé kó dẹ̀ kó ẹ̀yin márùn wọgbó. Tí ìyá yìí tó bá ní another 100 years láti lò láyé, ẹkún pé wọ́n kó ọmọ ẹ̀ márùn, mi ìmọye years tó fẹ́ reduce ẹkún yẹn, tó fẹ́ reduce ọjọ́ orí ìyá yẹn sí. Ìyá yìí, táwọn ẹ̀ bá tún padà dé, kò ìyá tẹ̀ ń wò yìí, kò sí ohun lójú ẹ̀ mọ́. Ìyá yìí, psychologically, kò sí ohun lójú ìyá yìí mọ́. Táwọn ẹ̀ bá padà tó máa ń sùn, tí èkúté bá kọjá lásán pẹ́rẹ́, ìyá ó máa fò dìde ni, kò ní sùn mọ́. A máa kó bí wọ́n ti fẹ́ wá kó àwọn ọmọ wọn. Ogun máa jà o. Ọlọ́run á bí yín, Ọlọ́run máa béèrè lọ́wọ́ yín, Ọlọ́run máa bí yín. Kò wù mí pé kọ́jọ́ pé ọmọ yín lọ́lọ́run ti máa bẹ̀rẹ̀. Ó wù mí kọ́lọ́run bí yín lójú ayé yín kẹ́ tó kú. Ọmọ márùn.
Honourable, wọn ò gbé gbèsè lórí ẹjọba máa gbé gbèsè lórí ẹ. Ṣẹgbọ́, ṣẹgbọ́, wọn ò gbé balẹ̀ láyé àtàlàfíà. Ṣẹgbọ́, ṣẹgbọ́, ẹgbọ́.
Wọ́n ó dé bá yín lá, ẹ fọkàn balẹ̀.
Ọ̀nà ẹni tó ń sọ̀rọ̀ honourable yẹn, ó dàbí kí n wà ń bẹ̀ ni, kí n wà daddy, ó dàbí kí n wà ń bẹ̀, kí n wà yín ní gbájú báyìí, kí orí yín kó shift. Honourable gbèsè, honourable, ó dàbí kí n wà ń bẹ̀, kí n wà yín ní gbájú. Máa bá bọ́jú ni máa fún yín o, bọ́jú máa sọ wọn àyàká báyìí, máa fi bọ́ ojú èèyàn báyìí ni, kí n wà yín ní gbájú, ọpọlọ yín shift. Honourable ó gbègbèsè, honourable wèrè wo honourable ń wò wọ́n fi kó àwọn èèyàn wa lọ. We told you guys. Let me quickly play this video tí mo 2 minutes, yeah, 2 minutes àbí 1 minute video. Mo mọ̀ pé àìmọye èèyàn ti máa, àwọn kan ti wọ̀, àwọn kan lè má tí ì rí. Ẹ gbé fídíò yẹn wá, màá wá pín ní comment tẹ́nìkan sọ sábẹ́ fídíò yẹn. Let me play the video.
Báwo ni o bá ṣe rí tó bá yẹ pé aago ṣe sún sẹ́yìn ni? Mo kọ́ tí Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà tó pariwo fún yín pé tó ń ṣẹlẹ̀ yìí nílẹ̀ àwọn Haúsá, jẹ́ kó dá dúró ń bẹ̀, kó má wàá lẹ̀ Yorùbá. Ẹni Sunday Ìgbòho fẹnu gate, ẹni Sunday Ìgbòho fẹnu já wáyà. Yorùbá wù, mo pariwo fún yín náà. Àwọn kan láṣẹ́wó ni story dey play. Àwọn kan ní tí lóyìnbó bá gbé mi, wọ́n ní kí n máa bọ̀ nílẹ̀ ìlú Nàìjíríà. Tó ti gbọ́ wípé tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Haúsá, ó ti wọlé Yorùbá. Ó gbọ́ pé wọ́n wọ Ọ̀yọ́ State. Ẹ wọ́n lọ sọ́yọ́ State náà, wọ́n wọ school, wọ́n kó àwọn ọmọ nílẹ̀ Yorùbá tíátíá. Wọ́n wọ school kìíní, wọ́n ká àwọn ọmọ. Wọ́n wọ school kejì, wọ́n ká àwọn ọmọ. Tíṣà tó fẹ́ rescue àwọn ọmọ, wọ́n tú sí lára. Ẹni ẹlẹ́ni ó jọ́ lọ́rùn nípe lẹ́sẹ̀kẹsẹ̀. Ó jí láàárọ̀ o, tó máa jẹ, tó máa mu, ló bá lọ sí school kó káwọn ọmọ yín lẹ́ẹ̀kọ́, káwọn ọmọ yín lè ra àṣoríire. Wọ́n ti pàdánù. Àdẹ̀ sọ fún yín nígbà yẹn, àní tó ń bọ̀ yìí kò ṣeré. Àwọn wèrè yóò bá wa ṣeré ńlẹ̀ Yorùbá. Ilẹ̀ máa ṣe láàrin iṣẹ́ aláàmọ̀ nǹkan tó ń ṣe wá tó ti ń kílẹ̀ ló jẹ́ everybody ń sìn. Wọ́n sọ pé Boko Haram, Boko Haram ni. Ẹ̀yà lọ káwọn ọmọ yín sílé kéwú, àbí kí lẹ fẹ́ ṣe? Àtọ́ lọ pa àwọn ní church. À ń pariwo adé má lọ sí church mọ́, ẹ̀yìn èèyàn máa jọ́sìn ní. Ok, wọ́n ti wọ school nísìn, wọ́n ti lọ pa àwọn ọmọ ní school. Ṣé káwọn má lọ sí school mọ́, kó máa kàwé nulẹ̀? Yorùbá wùyà pariwo fún yín. Á wish pé ọjọ́ yẹn bí àná kó ṣe sún lẹ́yìn kẹ wá gbọ́.
Ẹ má yẹ kán gbé péjì mi wálé ẹ̀rọ tó ń ṣe kinní fáwọn
Kẹ wá gbọ́, ẹ la fẹ́ dógun sílùú, ẹ la fẹ́ dàlúrú, ẹ la fẹ́ bàlú jẹ́. Ta ló fẹ́ dógun sílùú nísìn? Ta ló fẹ́ dàlúrú nísìn? Ta ló fẹ́ bàlú jẹ́ nísìn? Yorùbá wù lórúkọ mi. Ọlọ́run àlejò ọlẹ́ Yorùbá o, á gbà wá nínú tó ń bọ̀ yìí. Tó tiẹ̀ ń bọ̀ ní àbí ti dé? Bá mi fi sí comment section. See you on my next show. Má bí láti like show yìí o, kò dẹ̀ for opinion sí comment section.
Náà ọ̀rọ̀ tí mo sọ yẹn, ẹ̀gbọ́n tó lè sọ, Phillips Rotimi Akínrọ́lábù, ó ní, "This woman, it seems you have problem beyond your control. You are talking forward and backward. You are ranting on social media for money." Phillips Rotimi Akínrọ́lábù. Mo wá lọ wo profile, mo kọ́ fẹ́ fún lẹ́sìn, máa lọ click on profile ẹ̀, mo pé toothpick sẹ́nu. Ó dàbí pé UK ló wà. Ó dàbí pé olórí burúkú ọwọ́ ara ẹ̀, gbogbo àwọn ìran ẹ̀ tó wà nílẹ̀ Yorùbá, ìṣẹ́ burúkú àti ìyà ló ń ṣẹ́ wọn. Orí àwọn family ẹ̀ tó wà nílẹ̀ Yorùbá ti burú débi wípé òun ni breadwinner family ẹ̀. Ó dẹ̀ wò wípé tá bá ń pariwo pé ẹjẹ́ ajá dúró kìlú dá, tìlú bá da, àwọn àbúrò ẹ̀, àwọn àbúrò ọmọ ìyá ẹ̀, ọmọ ẹ̀gbọ́n ẹ̀, ọmọ àbúrò ẹ̀, ọmọ fọ́nkù ẹ̀, sisters ẹ̀, wọn ò ní lè máa pè pé, "Hey, bọ̀dá Rótìmí, ẹ dákun, ẹ ṣàánú wa, kò sẹ́lùbọ́ ńlẹ̀, kò sí gàrí ńlẹ̀." This is the level of stupidity tí àwọn èèyàn ní. Wọ́n kó àwọn èèyàn, wọ́n kó àwọn ọmọ nílùú Ìbàdàn ní school.
Wọ́n ní kó lọ ti àwọn school. Olórí burúkú ọwọ́ Philip yìí, mo rí ọmọ ẹ̀ àtìyàwó ẹ̀, olórí burúkú family. Mo rí wọn. Ọmọ tí a máa lọ sí school nílùú òyìnbó, and tó pé mò ń sọ pé ṣé wọ́n yẹ kó àwọn èèyàn yìí dá. Ó ní ìyá àwọn ní problem, ó ní ìyá àwọn ní problem tó beyond control. Phillips Rotimi Akínrọ́lábùn, orí ìyá tó bí ẹ ò pé, bàbá tó bí ẹ kò ní dáa fún níbi tó bá wà. I will cut this and put it out. So tó bá fẹ́ sue mi, kò lè sue mi. Ìyá tó bí ẹ kò ní dáa fún, wọ́gùn ò ní ṣoríire. So bí wọ́n ṣe kó àwọn ọmọ nìbàdàn nísìn, ó jẹ́ n tó dùn mọ́ ẹ nínú. A gbọ́dọ̀ sọ̀rọ̀. Wọ́n wọ school, wọ́n kó àwọn 46. Nínú àwọn 46 tó ń gbé, ìyá kan, ọmọ ẹ̀ márùn ló wà ń bẹ̀. Ọmọ ẹ̀, ọmọbìnrin ẹyọ kan márùn pẹ̀lú ìyàwó ọmọ ẹ̀, wọ́n ṣe mẹ́fà nínú ilé kan. Ọlọ́run á mú ẹ, Phillips, á mú ìrandíran ẹ. Ọlọ́run máa mú ẹ tó máa wá mú ìrandíran ẹ láṣẹ Elédùmarè. This is Nigeria we have. A young Christian in Nigeria was arrested after protecting his community from Islamic attacks using a basic firearm. Ó lẹ́ ń wò yìí náà, ọ̀dọ́ ni. Ó lọ ṣe ìbọn, ó bọ́tà lóhùn nìkan. He is a Christian. Ó protect community ẹ̀ pé ẹ lè jí anybody gbé níbi bí wọn òbí yín kú, wèrè máa pẹ́ni tó ń wo ni. Ó risk life ẹ̀ pé àwọn Islamic extremists tí wọ́n á ń jíyàn gbé, wọn ò lè jíyàn gbé níbi bí. Wọ́n ti lọ gbé. He was arrested. So ti délẹ̀ Yorùbá náà nísìn, you will not be able to protect yourself. Ẹ nínú ẹ protect ara yín. Òfin tí Buhari ti fi sílẹ̀ ni gbà tí Buhari wà bẹ́ẹ̀, ó ní everybody, every one of you must kẹ́ surrender àwọn kan tí ẹ ní lọ́wọ́. Ẹ surrender bẹ́ẹ̀ surrender ṣe bẹ́ẹ̀ surrender ẹ̀. Wọ́n wá kó AK lé àwọn Fúlàní lọ́wọ́. Tó bá bí eré ńlẹ̀ Yorùbá, kí wọ́n rí ìbọn lọ́wọ́ ẹ̀, tó bá ní ṣẹ̀wọ̀n. Ṣùgbọ́n àwọn Fúlàní lè wọ dé gan tó bá rí lọ́wọ́ ẹ̀ ńlẹ̀ Yorùbá, wàá ṣẹ̀wọ̀n. Ṣùgbọ́n Fúlàní lè kó AK wọlé láti pa anybody ńlẹ̀ Yorùbá. Ó mà ṣe o, tára ẹni bá jalè, ó ṣe làwí.